Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Adémọlá Adélèké ti jáwé olúborí ní ilé ẹjọ́ tó ga jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn èèyàn ń pè ní Supreme Court. Òun lẹ́rí tí Adémọlá Adélèké tí ó ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ tó sì ń bá àwọn akẹgbẹ́ àti àwọn ẹlẹ́gbẹ́ olóṣèlú ẹ sọ̀rọ̀ láti gbìyànjú láti bá wọn dẹ̀wẹ́kẹ̀ àti láti bá wọn ṣeré pa nípa wípé òun lọ bí wọ́n ṣe fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń sọ̀rọ̀ lọ́ ti ń sọ jáde lọ́lọ́kan òjọ̀kan wípé a dúpẹ́ lọ́wọ́ Supreme Court wípé wọ́n gbé ẹjọ́ òdodo kalẹ̀ lórí ọ̀rọ̀ Adémọ́lá Adélékè àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà Oyètọ́lá. Gbogbo àwọn èèyàn ti ń kéde, wọ́n ti ń dunnú, wọ́n ti ń dàwẹ́kẹ̀ pẹ̀lú Adémọ́lá Adélékè. Àmọ́ mo fẹ́ ká rántí wípé gbogbo ìgbà kọ́ ni àwọn nǹkan báyìí máa ń dára láti yọ̀nàná lórí ohun tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. A rí i wípé gbogbo àwọn èèyàn ló ti ń sọ wípé Supreme Court, wọ́n dá ẹjọ́ tó ní agbára, wọ́n sì dá ẹjọ́ òdodo. Bẹ́ẹ̀ ni wọ́n ń pariwo Supreme Court wípé ẹlẹ́jọ́ òdodo ni wọ́n. Àmọ́ mo fẹ́ jẹ́ ká rántí pé tí kò bá ṣẹlẹ̀ sí wọn báyìí, ṣé a rántí ohun tí wọ́n máa sọ? Ìyẹn ni mo fi ń sọ fún àwọn ẹgbẹ́ PDP, APC àti Labour Party wípé ẹjọ́ tí Supreme Court bá dá àbí tí Court of Appeal bá dá, ẹ jẹ́ ká gbà pé bó ṣe rí nìyẹn, torí wípé tá a bá ń sọ wípé wọ́n ti bribe ẹnìkan ni, wọ́n ò bribe ẹnìkan. Nígbà tí ó favour gómìnà Oyètọ́lá, gómìnà Adeleke nísìnyí, kò sẹ́ni tó sọ̀rọ̀ báyìí. Gbogbo àwọn èèyàn ni wọ́n yin Supreme Court wípé wọ́n ṣe dáadáa. Àmọ́ tó bá jẹ́ pé ìdàkejì ni, gbogbo àwọn èèyàn náà máa pariwo wípé wọ́n ò ṣe dáadáa. Èmi máa fẹ́ kí gbogbo wa mọ̀ wípé ó ti ṣẹlẹ̀ báyìí. Ẹ jẹ́ ká nígbàgbọ́ wípé àwọn kan yìí ń dájọ́ òdodo lórílẹ̀‐èdè Nàìjíríà, torí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gbàgbọ́ lọ́sì gbà wípé gómìnà Adeleke ni àwọn dìbò fún. A sì gbàládùra wípé Ọlọ́run ọba, ọba òkè, á bá wa yọrí ìjọba Adeleke sí rere, torí wípé ó gbìyànjú láti jà fitafita lórí ohun tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀, àmọ́ ó gbà padà pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Má fẹ́ kí ẹ wo fọ́nrán yìí, kí ẹ wo bó ti ṣe lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
To the judiciary, Osun has emerged as a moral compass, affirming the integrity of my Lord Justices. Your affirmation for the truth and people's will consolidate and strengthen our democracy. On behalf of Osun people, we appreciate you and we adore your love for justice and equity. To all stakeholders in Osun project, be assured that the revalidation of our mandate is a challenge, a call to duty, a fresh demand for more dividends of democracy. I commit myself to an even more expanded delivery of good governance. In me, you will find a truthful pro-people governor. I seek support and cooperation of all Osun residents and citizens, irrespective of party affiliations. This is our state, and we must join hands to develop it. My special appreciation goes to my family, my brother, my sister, my wife, Titi and Ngozi. You are all my strong pillar of support. My children, especially B Red, Shino, and then to my nephew, David Adedeji Adeleke, Davido, to all Imole and PDP supporters, locally and internationally. Our victory is validated. Thanks for standing by me. Again, I have to seize this opportunity to thank my big brother, that is my father today, Dr. Adedeji Adeleke, And my big sister, who is now my mother, Yeyeluwa Modupe Adeleke Sanni. My dear good people of Osun State, the good job continues. We shall ramp up the implementation of our five-point agenda. We shall focus, as usual, on grassroots development and infrastructural revival of our dear state. Our policies shall fight poverty, insecurity, unemployment, and underdevelopment. You shall truthfully feel, taste, and enjoy the dividend of democracy. I thank you all for listening. May the good Lord bless the Osun State, the state of the living spring, and the federal government. Mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun fún àdúrótì. Wọ́n dúró tì mí títí dìgbà tó fi dájọ́. Mo wá ń sọ fún wọn pé kó má bẹ̀rù, kó má fòyà. Èmi tí wọ́n yàn sípò gẹ́gẹ́ bí gómìnà wọn, gbogbo dáadáa tá ti ṣe, àní dáwọ́ dúró, a máa ṣe ni, tó yẹ pé gbogbo èèyàn wọ́n máa rí ẹ̀dùn democracy ní Ọ̀ṣun. Tó ń tá a máa ṣe nìyẹn.
Ẹ ṣàdéhùn àwọn nǹkan mèremère fún wọn, bíi pé ẹ pèsè iṣẹ́ fáwọn èèyàn, ẹ pèsè àwọn ohun amáyédẹrùn.
Ẹ gbogbo ẹ náà ti lọ, gbogbo ẹ ti ń lọ. À ń sanwó òṣìṣẹ́, gbogbo títì ń lọ, ibi tí ò sómi à ń ṣe, ibi tí ò sí náà à ń fún ọ ní transformer. So iṣẹ́ dẹ̀ ti ń lọ, àti àwọn èèyàn láti òde ọya àti òkè òkun, gbogbo wọn ti ń wá síbí nísìnyí. Wọn ní à pé ìjọba wa, àwọn rí pé ìjọba mẹ̀kúnnù tó ń fẹ́ ràn aráàlú ni, àwọn fẹ́ wá ràn wá lọ́wọ́ láti dá ṣe lẹ́lẹ̀. Ó pọ̀ jaburata báyìí ní ìsìn tí Ọlọ́run dẹ̀ ti jẹ́rìí wa báyìí, tọ́lọ́run ti sọ pé yes, Ọlọ́run ò kì í bẹ̀rẹ̀ kan kó má parí ẹ̀. Pàtó Ọlọ́run dẹ̀ ti wá parí ẹ̀ nísìn, tó ń sọ pé ìbò tí Ọ̀ṣun dì fún ni pé authentic one ni, pé ìbò gidi ni. Ní ìsìn iṣẹ́ ti bẹ̀rẹ̀, àní dáwọ́ dúró. Wọ́n lè mọ̀ pé láìpẹ́ láì jìnnà, inú gbogbo wa máa dùn ní, a máa ṣiṣẹ́ dẹ́ndẹ́.
Gómìnà wa sá, ẹ jẹ́ kí a sọ nípa ètò ìdájọ́ tí òní. Kí ni ẹ rí sọ sí àwọn elétò ìdájọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn eléyìí ó dáadáa, a dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ti wá sọ Nàìjíríà di pé nígbà tí wọ́n bá borí níbi election, wọ́n á sọ pé wọ́n á lọ gbẹ̀yìn, wọ́n á wá gbà á. Àwọn eléyìí wá dúró, wọ́n rí i pé gbogbo ayé ló ń wò wá. Wọ́n ní ẹja sòótọ́ o. Arákùnrin gómìnà Ọ̀ṣun State, òun ló borí ńgbà yẹn o. Gbogbo ẹ̀sùn tí àwọn Oyètọ́lá àti APC tó fi kàn wọ́n ní irọ́ ló wà ń bẹ̀, wọ́n dẹ̀ jù dànù, àbí bẹ́ẹ̀ kọ́? So n tarí síbẹ̀ nìyẹn. Mo dẹ̀ fi àsìkò yìí, mo dẹ̀ fi dúpọ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ mọ̀ pé because àwọn judiciary tó bó ṣe máa ń sọ, àwọn adájọ́, àwọn ní mẹ̀kúnnù máa lọ sábà tó máa fẹ́ yàn wá jẹ, ibẹ̀ lá lọ. Àwọn ni ó sọ pé báyìí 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 báyìí. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n ṣe dára ní ọ̀tẹ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run á wà pẹ̀lú wọn.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ti BBC News Yorùbá, ìlú Ẹdẹ ní ìlú gómìnà Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí a ti ń mú ohun gbogbo wá fún yín lẹ́yìn ìgbà tí akẹgbẹ́ mi tó wà ní ìlú Àbújá ní ilé ẹjọ́ gíga jùlọ tí ó ń gbọ́ awuyewuye tó ń wáyé nínú ètò ìdìbò nínú ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ti ń mú bó ṣe ń lọ wá fún yín látàárọ̀. Gbogbo bí nǹkan ṣe ń lọ ní ìlú gómìnà Adémọ́lá Adélékè ní ìpínlẹ̀ Ọ̀ṣun òun ni a ti ń mú wá fún yín láti àárọ̀, tí ẹ sì ti rí bí àwọn èèyàn ṣe ń dọ́wọ́ ìdùnnú tí inú wọn ń dùn fún ohun gbogbo tí ó bí ohun gbogbo ṣe lọ ní ilé ẹjọ́. Gómìnà ti bá àwọn ará ìlú sọ̀rọ̀, wọ́n ti bá àwọn oníròyìn sọ̀rọ̀, tí wọ́n sì ti sọ bí inú wọn ṣe dùn tó, tán ti bá àwọn ará ìlú ní gbólóhùn, tán bá àwọn oníròyìn sọ̀rọ̀, tí wọ́n sì sọ bí inú wọn ṣe dùn tó. Lẹ́ẹ̀kan sí, ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ní country home ní ilé gómìnà Adémọ́lá Adélékè ní àwa tá a ti mú ohun gbogbo wá fún yín lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìdájọ́.
Ní ìlú Àbújá, nílé ẹjọ́ tó ga jùlọ nílùú Àbújá. Gbogbo bí ó bá ṣe ń lọ náà ni a ó máa mú wá fún yín. Ẹ ṣé tí ẹ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí ní gbogbo ìgbà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.